Dominion.
Ìjẹgàba.
Kí ni ìtumọ̀ rẹ̀?
What do we mean by this?
Gbọ́, kí ènìyàn tó lè jẹ gàba,
Before you dominate,
ó túmọ̀ sí pé kinní kan ti ń ṣẹlẹ̀ ṣáájú.
it means there is something happening before that.
A ti gbàgbé rẹ̀ síbì kan rí.
You have been forgotten at a point.
Ogun kan ti wà sílẹ̀ rí.
There's a problem on ground.
Ṣùgbọ́n ní kété tí àṣẹ kan wá,
But immediately an authority arose.
àṣẹ kan jáde
There was an authority that was risen
wípé ibi tó jòkó sí yẹn
that that spot you were grounded is not your position.
kì í ṣe ibùgbé rẹ̀. Ibẹ̀ kọ́ ló yẹ kó o wà.
That is not where you ought to be.
Àṣẹ yẹn dẹ̀ jáde.
And that authority proceeded.
Àṣẹ yẹn dẹ̀ gbé ẹni náà dìde kúrò lórí ibi tá a dá jòkó sí
It elevated that person from where you have been made grounded
láti gbé jòkó pẹ̀lú àwọn ọmọ aládé.
to make you sit among the crown kings.
We are in a kingdom of principle.
A wà nínú ìjọba ìlànà.
Tí a ó bá jẹ gàba, a gbọ́dọ̀ gba kọ́kọ́rọ́ rẹ̀.
For you to dominate, you must have the key to dominate.
Gbogbo èèyàn jòkó, jòkó.
Everybody, you can sit down.
O gbọ́dọ̀ gba kọ́kọ́rọ́ ẹ̀.
You must receive the key to dominate.
O gbọ́dọ̀ gba kọ́kọ́rọ́ ẹ̀.
You must receive the key to dominate.
Tó o bá ní kọ́kọ́rọ́, kò rọrùn fún ọ láti ṣílẹ̀kùn.
If you lack the key, it is not easy for you to open the door.
Tó o bá fẹ́ jẹ gàba, o gbọ́dọ̀ gba kọ́kọ́rọ́ ìjẹgàba.
If you want to dominate, you must receive the key of dominion.
O gbọ́dọ̀ gba àṣẹ ìjẹgàba.
You must receive the authority of dominion.
Matthew 16 verse 18 to 19.
Ìwé Matthew orí 16 láti ẹsẹ̀ 18 tí.
Jésù ń bá Pétérù sọ̀rọ̀.
Jesus was speaking to Peter.
Ó ní lórí àpáta yìí ni èmi yóò kọ́ ìjọ mi lé.
He said, "On this rock I will build my church,
Ó ní ẹnu ọ̀nà isà òkú kò ní borí ẹ̀.
and the gate of grave will not prevail over it."
Ó wá sọ fún Pétérù pé, èmi yóò fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run.
He now told Peter that I will give you the key to the kingdom of heaven.
Ohunkóhun tó o bá tì ní ayé,
Whatever you shut on earth
ó ní a ó tì í ní ọ̀run.
will be made likewise in heaven.
Ó lóhunkóhun tó o bá tì ní ayé,
Whatever you close on earth, it will be closed in heaven.
ó ní a ó tì í ní ọ̀run. Ohun tó o bá ṣí ní ayé, a ó sì ṣí ní ọ̀run.
Anything you unlock, it will be unlocked in heaven.
Àṣẹ ìjẹgàba rèé.
This is the decree of dominion.
Hallelujah.
Ẹ yin Olúwa lógo.
Tí èmi àti ìwọ bá wò ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò,
If you look at it from the onset,
ìṣẹ̀dá wa sáyé,
our creation into the world, our creation into the world,
ìṣẹ̀dá wa sáyé, Ọlọ́run fún ènìyàn ní oore ọ̀fẹ́ láti jẹgàba
God has given man the grace to dominate
lórí ohun gbogbo tó dá.
over all things He has created.
Ohun gbogbo tó dá.
All the things He has created.
Ó ní ká máa jẹgàba lórí ẹ̀.
He said we should have dominion over them.
Kò ní ká sìn kankan.
It is not for us to serve them.
Ó ní gbogbo wọn wà lábẹ́ ẹsẹ̀ wa.
He said they are under our feet.
Ẹnìkan lè ṣàmín níbi tó jòkó sí yẹn.
Somebody can say where you are sitting down.
Kó o tó kúrò lórí òkè yìí lónìí, àṣẹ ìjẹgàba máa bà lé ayé rẹ.
Before you leave this mountain today, the authority of dominion will land on your head.
Mo ní lórúkọ Jésù, àṣẹ ìjẹgàba máa bà lé ayé rẹ.
Authority of dominion will land over you.
Ṣùgbọ́n ní ìgbà tí èṣù wá,
But when devil came,
Sátánì wá, ó tàn ọmọbìnrin yẹn, èyí tí í ṣe Éfà, ó fún ní èso jẹ.
Satan appeared. He went to the woman, that is Eve, gave her a fruit
Ó dẹ̀ ní kó fún ọkọ rẹ̀.
and asked her to give the husband.
Torí directly or indirectly, ọkọ rẹ̀ ló rán sí.
Because indirectly or directly was sent to the husband.
Ọkọ sì jẹ èso.
And the husband ate the fruit.
Wọ́n sì kọlu Ọlọ́run.
And they went against God.
A sì lé wọn jáde kúrò nínú ibi tá a ti fi wọ́n jẹgàba.